TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ní pẹpẹ ń pa. Àníṣe àjàlólẹ́rù àtúkọ̀dé lójúmọ́ òní lóní kẹ̀kẹ́ lúkẹ́ àti lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú kalẹ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ máa ń wò wá lóòrèkóòrè níkànnì BGI TV. Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀ tó tún ń dé báyìí sórí sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ ṣẹlẹ̀ tó ń pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Agbe ló larú, àlùkò gan ló lóṣù, ìran lékelèké báyìí gan ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fò. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ sórí ètò wa lórí ìkànnì, ìyẹn ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà la wà báyìí. Ẹ má gbàgbé wípé a ti wà ní abala ibi tá a ti máa mú àwọn kókó èyí tó wà nínú ìròyìn wá fún yín láàárọ̀ tòní.
Ada àwọn kókòrò yẹn pọ̀ mí, wọ́n kún bí falafala. Ẹjẹ́ á bẹ̀rẹ̀ sí máa máwọn ìròyìn ọ̀hún jáde gan. Ìròyìn àkọ́kọ́ tí ń bẹ níwájú mi ń wí pé lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí ti dún mọ̀húrú mọ̀húrú mọ́jọba orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ti láwọn máa jí ààrẹ Buhari gbé, igbákejì rẹ̀ ìyẹn Ọ̀ṣínbàjò àti El-Rufai, ẹgbọ́ tuntun, àwọn agbésùmọ̀mí ṣe àkọlù sí eléyìí táwọn olóyìnbó ń pè ní presidential guard nílùú Àbújá. Ọ̀rọ̀ ó ẹ bó ló ṣe jẹ́, ẹ gbọ́ lójúmọ́ mi o.
Ó dá lónìí gan-an ni o, òní gan mà ní òní ni àwọn òṣìṣẹ́ yóò jáde ṣe ìfẹ̀hónúhàn, ṣe ìwọ́de lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ti ṣe yanṣẹ́lódì fún ọjọ́ tó ti pẹ́. Lọ́wọ́ kan náà sì rèé ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà ti nàka sí àjọ òṣìṣẹ́ ọ̀hún wípé ẹ ṣọ́ra ṣe o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tí ẹ fẹ́ ṣe yìí. Ẹ wò kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Kò pẹ́ kò jìnnà sákòókò náà eléyìí tí àkọlù wáyé sí àwọn elétò ààbò ààrẹ kan. Ìròyìn tún ṣàlàyé ẹ̀ síwájú wípé ààrẹ Buhari fò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbéra o. Orílẹ̀‐èdè wo ló lọ, kí sì ló lọ ṣe? Ẹ gbọ́ lójúmọ́ òní.
Lẹ́yìn tí àwọn agbébọn ti dúnkokò mọ́ ààrẹ Muhammadu Buhari tán, tí wọ́n sì tún kó àwọn tí wọ́n fi ọwọ́ ṣìnkún mú ní ìgbà tí wọ́n lọ ṣe ìkọlù sí ọkọ̀ ojú irin kan, tí wọ́n sì lù wọ́n ní àlùbami, ní àwọn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún ti fi mẹ́rin sílẹ̀ báyìí. Ẹ wò ó bí wọ́n ṣe fi wọ́n sílẹ̀ gan, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Hey, Samuel Ortom mọ̀ tó ti sọ̀rọ̀. Ó ní ìjẹ́lẹ́mọ̀ pé a ní ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yànnà náà lóòótọ́, bó ló ṣe jẹ́, ẹ gbọ́ lójúmọ́ òní o.
Ó dá nílẹ̀ Àbújá, ní ìpínlẹ̀ Àbújá, àwọn agbébọn tó ti ṣọṣẹ́ míì báyìí o. Àwọn agbébọn yìí níṣe ni wọ́n lọ jí tọkọtaya kan gbé ní Àbújá ọ̀hún. Báwo lọ ṣe jí wọn gbé, àkókò wo gan, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Òmíì tó tún yọjú kúlẹ̀ síwájú ọ̀dọ̀ tèmi, òun náà tún fọhùn sóde tó wí pé ẹnìkan tí í ṣe Bíọ́dún Àlàbí, ó kọ àwọn ọ̀rọ̀ kan jáde lórí ọ̀rọ̀ Tóbi Amúsàn eléyìí tó ṣàṣeyọrí gẹ́gẹ́ bí obìnrin nínú eré sísá fórílẹ̀-èdè Nàìjíríà, tó sì gbógo Nàìjíríà jáde gbangba wálíà. Kí ni ẹkún rẹ̀ túmọ̀ sí? Ẹ gbọ́ lójúmọ́ mi.
Ó dá ebi rèé ló ń rá bàbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ebi rèé òun ló ń rá bàbà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n jẹ́ ilé-iṣẹ́ tí ń ṣe búrẹ́dì jáde tí ti fi owó kún owó búrẹ́dì èyí tó ti wọ́n gógó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n tún wá ṣe àfikún owó sí báyìí. Ẹ wo ìròyìn yẹn, ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ Iye tí wọ́n ń ta àwọn búrẹ́dì nísìnyìí.
Èyí pọ̀ jù, ìwọ tó tiẹ̀ fẹ́ràn búrẹ́dì.
Ah, mo pé mi ò lè ṣe má jẹ búrẹ́dì báyìí.
Bó ló ṣe á ṣe?
Ah, ẹ wò ó, ó yọ lọ́hùn.
Olúwo mọ̀ kún ọ lọ́wọ́ o.
Àmì o, àmì o.
Ó mọ̀ rówó ra jẹ.
Àmì.
Ọ̀dà ibi adédúró yìí, ẹ má gbàgbé ná, ó dùn mọ́ yín, àmọ̀ bẹ́ẹ̀. Ẹ subscribe síkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ comment, ẹ sì share ẹ fẹ́lòmíì kán lè mọ̀ pé ìkànnì yìí, ojúlówó ìsọfúnni tó jẹ mọ́ròyìn àtàwọn ètò là ń mú wá fún yín.
Ó dá lórí ti Facebook wa, ẹ má gbàgbé láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like òun náà o, ẹ fèròǹgbà yín síbẹ̀, kẹ́ wá pín fọ́ọ̀n ẹlòmíì lẹ́tì máa gbádùn tẹ́yìn náà ti ń gbádùn, torí pé ẹ má dájẹ́ o.
Instagram wa, gbàgede ìmọ̀_22 lẹ́ máa tẹ̀, ìrọ̀rùn lọ́bàdé.
Ẹ má tún gbàgbé kọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ìyẹn lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ́lẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà ọdún òun lè máa já sí. Ẹ má gbàgbé kọ́ o wípé ìpolówó ọjà báyìí ṣóun gan làgúnmu òwò. Ẹ wo, a ti ṣetán ní apá ìbí náà, ẹ jẹ́ ká máa lọ sókè lọ́hùn. Tá a bá padà dé, ẹ ó gbọ́ ìròyìn yẹn gan-an lónìsàn.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ máa wò ó lóòrèkóòrè. Ó yá, ká gbéra ńlẹ̀ nítorí adébíyẹyìn mọ́ṣí wọ́n ní baba ńlá àgbà ọ̀lẹ ni a sì ti débi ẹyìn náà. Ẹjẹ́ á máa ṣí inú ìròyìn tiwa làwá sì dé, ká bẹ̀rẹ̀ sí tún máa kà á. Ìròyìn pọ̀ wájú wa láàárọ̀ òní o, ó ń kọ ní lómi inú orílẹ̀-èdè Nàìjíríà ṣé ò ti tọ́pọ̀ ìròyìn wí. Ìròyìn àkọ́kọ́ wájú mi, wọ́n ní òkèlè àkọ́bù, wọ́n ní kò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀ eléyìí ní ṣàgbéta wípé lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí ṣe àkọlù páwọn ò tó gbé ààrẹ Buhari, táwọn ó sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa á, pé àwọn ò gbé igbákejì rẹ̀ Ọ̀ṣínbàjò, àwọn ò ṣekú pa á sẹ́ àníṣe El-Rufai kò ní mórí bọ́. Wọ́n ṣe nǹkan alámì lánàá àwọn agbésùmọ̀mí. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àwọn agbésùmọ̀mí ṣe àkọlù sí àwọn ikọ̀ elétò ààbò ààrẹ tó ń pè ní presidential guards kan, eléyìí tó jẹ́ lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n pagi kìlọ̀. Wọ́n ní ìlú Àbújá ló ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé jáde. Ó dín ní nǹkan bíi wákàtí 24 eléyìí tí ìdúnmọ̀wúrú mọ̀wúrú ọ̀hún tó jẹ jáde wá sí ààrẹ Buhari, igbákejì rẹ̀ àti Nasir El-Rufai ti ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna. Nínú fídíò náà lẹ́tìrí ńgbà náà eléyìí tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí tí wọ́n ń sọ pé àwọn ṣetán pẹ̀lú ààrẹ Buhari, àwọn ló kù, àwọn ló kù ńláriwo tí àwọn agbésùmọ̀mí ń pariwo. Ṣùgbọ́n lọ́wọ́ kan náà lánàá òde yìí, lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ agbésùmọ̀mí àtàwọn ọmọ ológun yẹn tí wọ́n kojú ara wọn nílùú Àbújá tí ń ṣolúlẹ̀ yìí, ń ṣe ni ọ̀rọ̀ ó hẹ, àwọn ọmọ ológun farapa gan ni. Lọ́wọ́ kan náà ló ń ṣàlàyé pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí tún tẹ̀ wájú ní ìrìn àjò wọn lọ sí ilé ẹ̀kọ́ kan tó jẹ́ ẹ̀kọ́ òfin tá a mọ̀ sí Nigerian Law School, eléyìí tí ń bẹ ní Buhari, láti ṣe bẹ́ẹ̀ lọ sí àkọlù. Eléyìí gan ló mú kí gbogbo ìlú Àbújá kó mì tìtìtìtìtì lánàá. Kò wá mì tìtìtì nìkan, ń ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn òbí, àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí káyà sókè pé ibo ni kásá gbà, ibo ni kásá sí o. Ìròyìn yẹn sọ fún wa wípé ọ̀rọ̀ ó hẹ eléyìí sì pọ̀ jù, gẹ́gẹ́ bí ohun tí ẹni tí í ṣe alábòjútó fún ọmọ ológun kan, Ìyẹn tó jẹ́ alukoro wọn, nígbà tó máa fọ̀ sóde, ẹni tí ń ṣe Godfrey Adakpa, ó ṣàlàyé, ó ní lóòótọ́ làkọlù ṣẹlẹ̀ o. Ó láwọn ọmọ ológun ọmọ farapa gan mọ̀ ní. Ó ní ṣùgbọ́n àwọn mẹ́ta kan nù wọn eléyìí tá farapa, wọ́n ti kó wọn lọ sílé ìwòsàn láti lọ gba ìtọ́jú. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ ológun náà, wọn wá rárá, wọn rẹpẹtì, wọn ò sì so ẹ̀gbẹ́. Kódà ó ní wọn nàgẹrẹ o lásìkò tí àkọlù náà tó wáyé. Ó ní ṣùgbọ́n o, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn mọ̀ pé àwọn agbésùmọ̀mí ọ̀hún wọn mú ní kékeré mọ́. Ọ̀rọ̀ yẹn ló mú kó níròyìn mí kanlẹ̀. Ó tún sọ̀rọ̀ kan jáde bí ṣe sọ wípé ṣé ìṣe oko ooru ti Afghanistan látún wọ̀ lọ yìí? Ìròyìn yẹn pọ̀, àwọn ìwé ìròyìn gbogbo ló gbé láàárọ̀ òní. Wọ́n kọ́ ni o, mo sì ká jáde fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, káàbọ̀ ọjà látọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí, mò ń kí ẹ káàbọ̀. Ó dà lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí lèmi náà tún gbà lọ báyìí láàárọ̀ tòní tí mo fẹ́ lọ gbéròyìn fún ọ. Ó dà o, wọ́n ní pé àwọn agbésùmọ̀mí tó dúnkokò mọ́ ààrẹ Muhammadu Buhari wípé àwọn yóò jí gbé tòun ti igbákejì rẹ̀ àti El-Rufai ni wọ́n gbọ́ wípé wọ́n ti fi mẹ́rin sílẹ̀ báyìí o nínú àwọn tí wọ́n kó nínú ọkọ̀ ojú irin lójúnà Àbújá sí Kaduna. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn tí wọ́n pọ̀ níye kan ni àwọn agbésùmọ̀mí tòun ta gbébọn ọ̀hún kó nínú ọkọ̀ ojú irin ní ìyẹn ní Kaduna ní oṣù kẹta lọ́dún yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn agbébọn ọ̀hún ni wọ́n kó tún kó àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n kó ọ̀hún jáde ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa lù wọ́n ní ìlú Bàrà, wípé bí ìjọba bá kọ̀ láti wá gbà wọ́n sílẹ̀, níṣe ni àwọn yóò pa gbogbo wọn. Wọ́n tẹ̀ wájú wípé níṣe ni àwọn yóò tún jí ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari gbé pẹ̀lú ẹni tí ń ṣe igbákejì rẹ̀, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, pẹ̀lú gómìnà ti ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasiru El-Rufai. Ní báyìí báyìí ńkọ́ o, àwa gbọ́ wípé ìròyìn ti fi léde wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún ti tú mẹ́ta sílẹ̀ àbí mẹ́rin sílẹ̀ nínú àwọn tẹ́ pé wọ́n jí gbé ọ̀hún. Ẹni tí ń ṣe Málàmù, ìyẹn Túkọ̀ Màmú, ni ó fi ìròyìn yẹn léde tó ń sọ wípé ṣe rí àwọn mẹ́ta bíi mẹ́rin nínú wọn ni wọ́n ti fi sílẹ̀ báyìí lára àwọn bíi púpọ̀ tí wọ́n jí gbé. Ó ní pé àwọn tí wọ́n kù nínú ìgbèkùn ọ̀hún ni wọ́n tó ẹyọ kan ó dín ní 40. Ó wípé ṣe rí àwọn tí wọ́n fi sílẹ̀, àwọn náà ni a mọ̀ sí Olúwatóyìn Òjó, Hasan Lawani pẹ̀lú Ayọ̀dèjì Oyèwùmí. Ó tún wáá fi orúkọ èèyàn kan sí tí a mọ̀ sí Glady Gume, tí wọ́n pé wọ́n fi òun sílẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ní wípé ṣe rí àwọn ẹbí tí ó jẹ́ ti àwọn ẹni tí a dárúkọ wọ̀nyí gan, àwọn ni wọ́n ṣiṣẹ́ tí wọ́n sì bá àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún sọ̀rọ̀, tó jẹ́ wípé kí wọ́n tó fi àwọn ẹni wọn sílẹ̀. Ó wá pé ṣe rí òun ò tiẹ̀ mọ̀ bóyá wọ́n sanwó àbí wọn kò sanwó. Túkọ̀ màmú ọ̀hún ni pé òun dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé wọ́n tẹ̀ ti fi mẹ́rin sílẹ̀, tí ó jẹ́ wípé wá kọ ẹyọ kan ó dín ní 40 níye lọ́dọ̀ wọn. Ní báyìí báyìí, àwọn èèyàn kan tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Muhammadu Buhari tóun tí àwọn yòókù tó wà nínú ìjọba rẹ̀ láti tètè wo sàkùn ohun tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Lọ́wọ́ kan náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, àti mú wá fún yín tẹ́lẹ̀ rí nínú ìròyìn tí ìròyìn náà ti mú wá láàárọ̀ yìí lọ́wọ́ kan náà wípé ṣe rí ọmọ bíi mẹ́rin pẹ̀lú ìyàwó kan tí jẹ́ ti gómìnà ológun tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ìyẹn Idris Garba, àwọn náà wà nínú ìgbèkùn àwọn agbésùmọ̀mí èyí tí ó ṣe ìkọlù sí ọkọ̀ ojú irin ọ̀hún. Wọ́n ní wípé àwọn ọmọ ọ̀hún pẹ̀lú ìyàwó rẹ̀ ni ó jẹ́ pé gómìnà ọ̀hún ti bẹ̀bẹ̀ tó sì ti ń bẹ àwọn tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Niger Delta láti tètè rí wípé wọ́n rí wọ́n ṣiṣẹ́ láti gba ọmọ òun pẹ̀lú aya òun sílẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí, níṣe ni wọ́n wà nínú ìgbèkùn ọ̀hún. Ẹ wo ìròyìn yẹn ló ń ké tọ̀tàn wípé láàárọ̀ tòní wọ́n ti tú àwọn mẹ́ta sí mẹ́rin kan sílẹ̀ èyí tí ó jẹ́ pé wọ́n jí gbé nínú ọkọ̀ ojú irin lójúnà Kaduna sí Àbújá.
Ìròyìn eléyìí tí mo tún fẹ́ kà yìí, ó kọni lómi inú. Àwọn kan tiẹ̀ wí pé kí ló dé tẹ́ pé lásìkò tí nǹkan bá ń hó ẹ gan-an làárẹ̀ Buhari máa ń sá kúrò lórílẹ̀‐èdè. Ìròyìn eléyìí tún wí pé wọ́n ní ààrẹ Buhari ó mà tún ti ṣe tán o láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí lónìí, yẹn bí ò báyìí tí kúrò títí àsìkò tá a fi ń kàròyìn. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé ààrẹ Muhammadu Buhari kúrò, ó kúrò nílùú Àbújá, ó gba orílẹ̀-èdè míì lọ, ìyẹn Liberia. Kí ló fẹ́ lọ síbẹ̀? Wọ́n láàrẹ Buhari ní ìfẹ́ tágbàdo ní ságbẹ̀ òun ló jẹ́ kó fọmọ bíbí inú rẹ̀ ṣètàn àfọlọ́kọ. Ìfẹ́ tó ní sí Liberia ló ṣe fẹ́ lọ bá wọn ṣe ìpàdé, bá wọn sọ̀rọ̀ Láti lè fi dá wọn kọ́ lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó ní lórí ọ̀rọ̀ béèyàn ṣe tẹ̀ lófin orílẹ̀-èdè ẹni, lórí ọ̀nà tí ó mú kí ètò òdìbò máa lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, àwọn nǹkan yẹn ló ń kó dání láti lọ bá wọn sọ lọ́hùn-ún. Oníròyìn wa mí kanlẹ̀, ó ní Buhari, ẹ kú iṣẹ́ o. Ààrẹ Buhari, ìròyìn ṣàlàyé ẹ̀ pé lónìí ọjọ́ 26 oṣù keje ọdún 2022 ni ó kúrò nílùú Àbújá gba Monrovia ní orílẹ̀-èdè Liberia lọ, yóò sì bá wọn jíròrò oríṣiríṣi àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Èyí gan ni àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì sáàrẹ Buhari lẹ́ka àròyìn àti polongo, Garba Shehu, tó fi sóde. Níbẹ̀ ló ti sọ wípé ààrẹ Buhari lọ Liberia. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá wò pé irú kí leléyìí lásìkò tí ilé ń gbóná tantan bí eléyìí, tí gbogbo nǹkan ń sapá kan jà mọ́, tí orílẹ̀-èdè Nàìjíríà sì ń mì lórí lọ́rùn. Làárẹ̀ Buhari ní orí tilẹ̀ ìró ètò ààbò tilẹ̀ yìí, wọ́n wípé ṣó ti rí ṣe tán náà kó tó tún sọ pé Liberia kan òun lòún fẹ́ lọ bá wọn yanjú ọ̀rọ̀ wọn bẹ̀ kí ohun gbogbo kó lè dún kó sì lè dúró re. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn agbésùnmọ̀mí gbé fídíò kan jáde eléyìí tí wọ́n fi dún mọ̀húrú mọ̀húrú mọ́ Buhari, tí wọ́n tún dún mọ̀húrú mọ̀húrú mọ́ Ọ̀ṣínbàjò àti gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai pé ẹ má wọrí o, a tó gé wọn lórí, a tó ṣekú pa wọn, tá a sì jí wọn gbé lè bàkàyàká. Ọ̀rọ̀ rèé o. Eléyìí túmọ̀ sí wípé lẹ́yìn wákàtí díẹ̀ tí àkọlù wáyé sí àwọn ọmọ ológun eléyìí tí tó ń jẹ́ aláàbò ààrẹ nílùú Àbújá, òun ni ààrẹ Buhari ṣetán láti fò kúò nílẹ̀ yìí. Oníròyìn wa mí kanlẹ̀, wọ́n wípé kólúwọ́ wà tó o.
Àfi kólódùmarè kúkú bá wa tó gan lórílẹ̀‐èdè yìí, òun ló ṣe pàtàkì. Ó dá àwọn agbébọn kan tún rèé o ni wọ́n tún ti ṣọṣẹ́ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n jí àwọn tó jẹ́ tọkọtaya gbé ní ìpínlẹ̀ Àbújá níbi dèdè ọwọ́ Bẹ́ẹ̀ ni o, wọ́n ní pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ìlú kan tí wọ́n sì ṣe ọṣẹ́ èyí tó burú jáì níbi tí wọ́n ti gbé tọkọtaya kan lọ.
òru. Lólùlẹ̀ yìí Àbújá.
Ẹnìkan tí ó jẹ́ ará ìlú ọ̀hún, ìyẹn Ṣẹ́dá Japhet Musa, òun ni ó fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn agbébọn ọ̀hún wá ní déédéé àárọ̀ ọjọ́ Sunday, tí wọ́n sì gbé àwọn ìbọn tòun ìjà olóró wá èyí tí ó wúwo púpọ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò tó jẹ́ wípé gbogbo ìlú pátápátá ló mì tìtì. Ó pèsè rí àwọn tó jẹ́ ajínigbé agbébọn ọ̀hún ni ó jẹ́ pé wọ́n dúró sí àwọn ibì kan tó jẹ́ pé ó ṣe pàtàkì, tó jẹ́ wípé ẹnikẹ́ni ò lè sá kúrò nínú ìlú ọ̀hún ní àkókò náà. Ó ní pé oníkálukú níṣe ni wọ́n Lẹ̀kì mọ́nú yàrá wọn. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn agbébọn ọ̀hún fò fẹ́ǹsì tí wọ́n sì ya wọ ilé tọkọtaya ọ̀hún tí wọ́n sì jí wọn gbé lọ. Ó tẹ̀síwájú wípé ṣe rí ọjọ́ Sunday táwọn sọ yìí, ó ní níṣe ni gbogbo ìlú ọ̀hún mìtìtì nígbà táwọn ń gbọ́ ìró ìbọn kòsàkòsàkòsà ní dèdè aago ọ̀hún. Ó ní wípé ṣe rí ọwọ́ òru gan ni wọ́n ya wọ ìlú ọ̀hún nígbà tí àwọn oníròyìn wọn wá ń bá àwọn ẹni arábìnrin ọ̀hún tó jẹ́ wípé wọ́n jí ọkọ rẹ̀ gbé tòun náà sọ̀rọ̀. Ó ní pé orí ló máa yọ òun. Ó ní pé lóòótọ́ ni àwọn agbébọn ọ̀hún fò fẹ́ǹsì wọlé tí wọ́n sì ṣí ilẹ̀kùn àwọn. Ó ní pé ní ìgbà tí wọ́n wọlé lóòótọ́, ó ní òun gan lòun tiẹ̀ ṣílẹ̀kùn fún wọn. Ó ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé òun àtọkọ òun lọ tó sì fẹ́ kó àwọn ọmọ náà, àmọ́ ilẹ̀kùn ò ṣí torí pé àwọn ọmọ náà ti tilẹ̀kùn pa látọwọ́ ẹ̀yìn. Ó ní pé ṣàdédé ni wọ́n gbé tòun ti àtọkọ òun lọ, ṣùgbọ́n nígbà tó yá, ẹni tó jẹ́ olórí wọn ní pé kó fi òun sílẹ̀ nítorí pé kí òun lọ wá owó tí yóò fi gba ọkọ rẹ̀ sílẹ̀. Ó ní pé ibẹ̀ ni òun ti sá padà wá sí ilé o. Ìròyìn wa tẹ̀síwájú wípé ìbọn ọ̀hún ni tí wọ́n yìn sókè sókè ọ̀hún, òun ni àwọn ọmọ ilé ìwé kan tí a mọ̀ sí Federal Government College èyí tó wà ní Kwali làwọn náà ń gbọ́, tó jẹ́ wípé iléèwé ọ̀hún ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìlú ọ̀hún náà ni. Wọ́n ní pé èyí ló wá fà tó jẹ́ pé ìjọba báyìí ni wọ́n ti ti iléèwé ọ̀hún pa ní ìgbà tí àwọn ọmọ ọ̀hún sì ti sá lọ sílé nígbà táwọn òbí wọn wá kó wọn. Wọ́n ní pé lọ́wọ́ kan náà, àwọn oníròyìn ti gbìyànjú láti bá ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tó lú ilẹ̀ wa ìyẹn ní Àbújá, ìyẹn DSP Adé Josephine, láti bá a sọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé kò tí ì fèsì sórí gbogbo àwọn ọ̀rọ̀ ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ wò ó, rẹ́rẹ́ run ní ilẹ̀ Àbújá ní ìgbà tí àwọn tí ó jẹ́ agbébọn tún lọ jí àwọn tó jẹ́ tọkọ-taya gbé.
Nínú fídíò tó jáde táwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń ṣèlérí pé àwọn fọwọ́ tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí àwọn ò tó jí ààrẹ Buhari gbé, Ọ̀ṣínbàjò àti El-Rufai, gómìnà ìpínlẹ̀ Benue ti wá sọ̀rọ̀ lórí fídíò náà. Kí ló wí o? Ó wí pé ṣé ẹ fẹ́ gbọ́, orílẹ̀-èdè Nàìjíríà Ó ti ń rì wọlẹ̀ tán, ó ti ń rì wọlẹ̀, kódà kò fẹ́ẹ̀ sí nǹkan kan mọ́ fórílẹ̀-èdè yìí o. Ó ṣàlàyé pé nínú ipò tó fi jẹ́ pé ìlú mọ̀ọ́rú mọ̀ọ́rú bẹ́ẹ̀ ni wá dé bá odindi ààrẹ orílẹ̀-èdè, ó túmọ̀ sí pé orílẹ̀-èdè yìí ò ní adarí mọ́ o. Ó ní ká má ṣe rò ó pé nìkan kan tún wà tí ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Gudu.
Samuel Ortom tí í ṣe gómìnà ìpínlẹ̀ Benue, òun ló fi ọ̀rọ̀ náà sóde. Ó ní kẹ́ẹ̀sì máa wò ó, tá a bá sọ̀rọ̀ ó lẹ́nu wá rùn. Ó ló ti pẹ́ jọjọ tóun ti ń ṣe àkíyèsí yìí, tóun sì ti ń sọ wípé àwọn nǹkan kan bọ̀ á ṣẹlẹ̀ ipò orílẹ̀-èdè Nàìjíríà sì rèé, ó ti ń lọ sí ìgbẹ́nu tí tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Afghanistan táwọn agbésùnmọ̀mí tó ń jẹ gàba gbàjọba. Ó ní àfàìmọ̀ kọ́ má padà gbá sọ̀rọ̀ kí ó tí ń ṣe lé ìjọba tí ń bẹ ní olúlẹ̀ yìí Àbújá. Ó nítorí wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ìmú ẹlẹ́dẹ̀ wọn mọ̀ tí wọ́n gbà náà. Ó ní gbogbo ìlérí tí ààrẹ Buhari ṣe ní 2015, ó ní èwo la rí bẹ́ẹ̀? Ó ní tí ẹ ti gbàgbé ara ìlérí kan tó ṣe ni tó sọ pé from top to bottom, from top to bottom. Bó ṣe kọ́ lóròyìn lèmi ṣe ń ká o. Ó ní ṣé ẹ̀ wá rí báyìí wípé látòkè láti ń já wálẹ̀ báyìí gẹ́gẹ́ bá ààrẹ ṣe sọ ń gbà náà? Ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yóò ti yé yé. Ìròyìn ṣàlàyé síwájú. Ó ní àìmọye ìgbà ló ń lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, ló ń lọ kà sílẹ̀ UK láti lè rí báwọn sọ̀rọ̀ pọ̀ pé ó dá ọ̀nà owó lábẹ́ gbé gbà o, nítorí pé àwọn darandaran nínú àkọlù wọn èyí tí wọ́n ti pọ̀ jù, àti pé gan ọ̀rọ̀ ti Nnamdi Kanu náà mẹ́bẹ̀, ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Sunday Igboho àtàwọn èèyàn míì. Wọ́n ní tí ì bá ṣe pé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wá yà báyìí, ṣó yẹ kó jẹ́ pé àwọn kan tó pera wọn Fúlàní darandaran ní wàá máa ṣekú pààyàn lẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ lórílẹ̀-èdè yìí, táwọn obìnrin, àwọn ọkùnrin, ọkàn ẹnikẹ́ni ò wá balẹ̀ mọ́, nígbà tó tún wá jẹ́ pé ó jẹ́ ohun ìdójútì gbà sórí ààrẹ Buhari fún rẹ̀ tó pe rẹ̀ láàrẹ lórílẹ̀-èdè yìí, nítorí pé lójú ayé rẹ̀ ni wọ́n ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ọ, tí wọ́n sì wí pé àwọn tó jí ọgbẹ́ wá sá ọ̀dọ̀ àwọn táwọn sì ṣekú pa ọ́. Ó ní òun ò ní kó rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òun ṣàlàyé pé ó tó ń tà ààrẹ Buhari fi ṣe orílẹ̀ kúrò ló níbi ọ̀rọ̀ dé dúró. Ọ̀rọ̀ pọ̀, ó sọ̀rọ̀ púpọ̀ nípa Nnamdi Kanu. Kódà gómìnà ìpínlẹ̀ Benue ó sọ̀rọ̀ púpọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó láwọn wọ̀nyí ọ̀dẹ́sẹ̀, ó ní wọ́n ń jà fitafita ní fún ìlera àti àlàáfíà àwọn èèyàn wọn ní kúrò lọ́wọ́ àwọn agbébọn agbésùnmọ̀mí tí ń fílẹ̀ ìlàpè. Ó ní ṣùgbọ́n o, bó ń bá sọ̀rọ̀ yìí, wọ́n ní ti tòun ti pọ̀ jù, gẹ́gẹ́ bí Samuel Ortom ti ìpínlẹ̀ Benue. Ìròyìn ẹ̀ pọ̀, mo kà á jáde fún yín lóní bẹ̀rẹ̀.
Ó dáa, ẹ jẹ́ ká wọ ní ìròyìn lọ báyìí, èyí tó wà lọ́wọ́ tèmi tó ń sọ wípé ṣé àwọn àjọ òṣìṣẹ́ èní gan ni o, èní gan ni wọn yóò jáde ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ti ṣe yanṣẹ́lódì fún ọjọ́ tó ti pẹ́. Àwọn àjọ tó jẹ́ àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò jáde lẹ́yìn ní ìgbà tí wọ́n ti ṣèlérí wípé tó bá di ọjọ́ 26 pẹ̀lú ọjọ́ 27 gan ni àwọn yóò jáde ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba ò ṣe dá àjọ ASUU ọ̀hún lóhùn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́wọ́ ni àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti ń sọ fún àjọ ọ̀hún wípé wọ́n má ṣe ṣe ìwọ́de ọ̀hún torí pé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹni tí í ṣe Lai Mohammed, tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ni ó ti kọ́kọ́ sọ wípé ṣe rí ìwọ́de tí àjọ ọ̀hún fẹ́ ṣe kò lẹ́sẹ̀ ńlẹ̀, bẹ́ẹ̀ sì rèé kò bá òfin mu. Lọ́wọ́ kan náà tí ẹni tí í ṣe Chris Ngige, ìyẹn mínísítà fún àjọ òṣìṣẹ́ náà, ti sọ fún wọn tẹ́lẹ̀ rí wípé kí wọ́n má ṣe ṣe ìwọ́de ọ̀hún torí pé òun ti gba ìwé kan láti àjọ DSS tó ń sọ wípé ó ṣeé ṣe pé àwọn ọmọ gọ̀ọ̀fẹ́ tòun tọmọ jàǹdùkú wọn yóò gba ohun tí ń ṣe pẹ̀lú ìwọ́de ọ̀hún mọ́ wọn lọ́wọ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá tóun ti iléeṣẹ́ civil defence ti sọ wípé àwọn yóò dúró ṣe ètò ààbò, pèsè ètò ààbò fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwọ́de ọ̀hún gbogbo ìpínlẹ̀ ìpínlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ ọ̀hún, tẹ́ ẹ̀ bá gbàgbé, ni wọ́n sọ wípé àwọn ò ní kúrò, bẹ́ẹ̀ àwọn ò sì ní gbẹnu dákẹ́, bẹ́ẹ̀ sì rèé àwọn ò ní kẹ́yìn sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí orílẹ̀-èdè Nàìjíríà kò lọ síwájú sí i. Wọ́n ní pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwọ́de yìí gan tó dángbọ̀n ní kí àwọn ṣe. Àmọ́ ní ìgbà tí àwọn akọ̀ròyìn gbìyànjú láti bá ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè yìí yányán sọ̀rọ̀, ìyẹn Olúmúyìwá Adéjọbí, Ni a gbọ́ wípé kò tiẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ kò fèsì lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n àwọn tó jẹ́ kọmíṣánná kọmíṣánná lórílẹ̀‐èdè yìí fún ti ọlọ́pàá ti Gombe pẹ̀lú ti ìpínlẹ̀ míì ni wọ́n ti sọ̀rọ̀ báyìí wípé àwọn yóò pèsè ètò ààbò fún àwọn tí ó jẹ́ àwọn àjọ òṣìṣẹ́ ọ̀hún. Bẹ́ẹ̀ sì rèé, a tún gbọ́ wípé àwọn tó jẹ́ agbẹnusọ fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ògùn, ti ìpínlẹ̀ Èkó pẹ̀lú Plateau àtàwọn ìpínlẹ̀ míì ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún wípé dandan gbọ̀n ni kí àwọn dúró nígbà wọ́n pèsè ààbò fún àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ èyí tí yóò wù wọ́n láti kópa nínú ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún.
With the Jangebe schoolgirls still in captivity, Zamfara's government was forced to negotiate. To kaman yaya bayan an yi maganganu, nawa aka biya ko me aka yi aka ba da
Àwa gbọ́ wípé àwọn ọlọ́pàá tòun ti àwọn àjọ NSCDC ọ̀hún, ìyẹn Civil Defence, ni wọ́n ti wípé àwọn ò fẹ́ rí àwọn ọmọ gọ̀fẹ́ kankan rárá pẹ̀lú àwọn jàǹdùkú láti wá da ìwọ́de ìfẹ̀hónúhàn ní wọ́ọ́rọ́wọ́ ọ̀hún. Wọ́n ní pé ẹnikẹ́ni tí àwọn bá fọwọ́ òfin mú, dandan ni yóò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, òun náà sọ̀rọ̀. Ó ní wípé ó pọn dandan fún àwọn láti dúró wípé ẹnikẹ́ni kò fi ìwà àìtọ́ kan tàbí kó hu ìwà kò tọ́ míì sí àwọn èèyàn tí wọ́n ń ṣe fẹ́ ṣe ìwọ́de ọ̀hún.
Kaga miliyan 60 ɗin? To me kuka yi da wannan kuɗin?
Ó ní wípé ẹnikẹ́ni tí àwọn bá mú tó bá ń da wàhálà tàbí ọ̀wọ́ sílẹ̀ tàbí tó bá ń dá wàhálà sí ọ̀dọ̀ àwọn tó yẹ pé wọ́n ń tajà jíjẹ tiwọn, wọ́n ní pé gẹ́gẹ́ ṣíkún báyìí ni àwọn yóò fi ọwọ́ òfin mu. Ẹni tó wá tún jẹ́ ẹni tí ń ṣàgbẹnusọ fún iléeṣẹ́ Kwara, òun náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Zamfara State Governor denies that any ransom was paid to the bandits.
Ìyẹn pọ̀ púpọ̀ láàárọ̀ yìí tó ń sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ṣèlérí o láti sọ wípé àwọn yóò pèsè ètò ààbò fún àwọn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de nílẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Muna Bayan sun ɗauke waya inda wannan kalgo Sun ka kai mu cikin wani rami
Nínú ojú òpó òròyìn The Encounter mo ti mélèé jáde níbi tí ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ àwọn òǹkọ̀ròyìn tó ní í ṣe pẹ̀lú eré ìdárayá Samuel Swan nípínlẹ̀ Ògùn, ó kọ ọ̀rọ̀ kan síta lórí ọ̀rọ̀ Tóbi Amusan, eléyìí tó jẹ́ ọmọbìnrin tó ń sáré fórílẹ̀-èdè yìí, eléyìí tó sì gbégbé orókè lágbàáyé nínú àwọn obìnrin lánàá níjẹta òde yìí, eléyìí tí wọ́n sì ṣàgbétẹ̀.
Sannan kuma sun ka ɗauke mu sun ka kai mu wani fili mai
Ó wá ṣàlàyé ẹ̀ síwájú, ó ní ẹ máa wo ọmọ Tóbi Amusan yìí o. Ó ní ìjẹ́ yìí ṣàkíyèsí wípé lásìkò tí wọ́n fún ní àwọn àmì ẹ̀yẹ tó wà ní ibi tí wọ́n ti ń fún ní àwọn àmì pé ó kárí ọmọ dáadáa, ó ti ṣàṣeyọrí, ó ṣe kò kéré. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, ó lómi bẹ̀rẹ̀ sí bú jáde kúrò lójú ẹ̀ tó sì bú sẹ́kún gbaragada lásìkò tí wọ́n ń kọrin àsíá orílẹ̀-èdè Nàìjíríà. Oníṣẹ́ mọ̀dí tó fà á, ó ní bẹ́ẹ̀ bá wò ó, ó wúra rẹ̀ wípé òun náà nírú orílẹ̀-èdè tóun ti jáde tó jẹ́ pé ipò nǹkan ti ń forí gbárí, gbogbo ẹ̀ wà nínú òkùnkùn bírímù bírímù, tí gbogbo ẹ̀ tó jẹ̀jẹ́ pé kò sí tó gún lásìkò yìí, lòun tún wá lè jẹ́ ògo tí ó tanná orílẹ̀-èdè Nàìjíríà jáde síta gbangba wálíà nírú àsìkò yìí. Ó tó gẹ́gẹ́ bí ohun tó pa Tóbi Amusan lẹ́kún lásìkò tí wọ́n ń yẹ sí lẹ́yìn ìgbà tí ìdíje ọ̀hún parí. Ìròyìn wá ṣàlàyé ẹ̀ síwájú wípé Tóbi Amusan òun ló jẹ́ ọmọ agbègbè, òun ló jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn, ọmọ òdú Ògbólú ni wọ́n pè é. Wọ́n ṣàlàyé bí làbárí ọ̀rọ̀ ṣe jẹ́ lórí ẹ̀ wípé ó bú sẹ́kún gbà tó wo bí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, ìfẹ́ ètò ààbò, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnjẹ̀sìn àti gbogbo nǹkan tí ń fa lọ́gbọ̀lọ́gbọ̀. Tóbi Amusan, wọ́n gbóṣùbà fún. Ìròyìn ẹ̀ pọ̀ lágbọ́n ti eré ìdárayá ni mo ti fà jáde kúbẹ́ láàárọ̀ òní.
Are short-lived.
Ó dà, ìròyìn míì tọwọ́ tèmi tún bà láàárọ̀ yìí òun ló ní ṣe pẹ̀lú ìròyìn ebi ò pa àgbà rọ́rọ́ kẹ̀lé kan.
The girls are separated from their parents and made to listen to hours of speeches by politicians.
Ẹ wò ó, ebi ò pàgbà rọ́rọ́ kẹ̀lé, ó ṣeé ṣe kí ó ya mọ̀wá báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí àwọn iléeṣẹ́ búrẹ́dì ti ṣe sọ wípé àwọn ti fi owó kún owó búrẹ́dì iye tí àwọn èèyàn yóò máa rà á. Iléeṣẹ́ búrẹ́dì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sọ wípé àwọn ti sọ pé ìjọba táwọn sì ti sọ fún wọn wípé owó èyí tí wọ́n ilé owó tí àwọn ń ra wíìtì tòun ti àwọn yíìsì àti ṣúgà táwọn fi ń ṣe búrẹ́dì ọ̀hún ni ó ti pọ̀ jù.
To gaskiya 'yan banga kan tsakani da Allah da Annabi wanda na kashe gaskiya gaskiya tsakanin da Allah
Kí ìjọba tètè wá nǹkan ṣe sí, àmọ́ tí ìjọba kọ̀ tí wọ́n kẹ etí ikún sí ọ̀rọ̀ tiwọn. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, a kò sí ṣíṣe kò sáì ṣe ju kí àwọn tètè ya ṣe àfikún sí owó táwọn ń ta búrẹ́dì tàwọn tiwọn. Wọ́n ní pé ṣẹ́rí ní báyìí, ẹ jẹ́ kí wọ́n máa fún yín ní iye táwọn ń ta búrẹ́dì o. Wọ́n ní pé owó táwọn ń ta búrẹ́dì èyí tí àwọn ń tà tẹ́lẹ̀ ní ₦200 tẹ́lẹ̀ yóò di iye táwọn ń tà ní ₦240 àbí 250. Ṣẹ̀rí búrẹ́dì gbọ̀ngàn èyí tẹ́ ẹ̀ rà ní ₦500 tẹ́lẹ̀, ẹ máa rà ní iye tó ń pè ní ₦600. Èyí táwọn ń tà tẹ́lẹ̀ ní 600, 750 tẹ́lẹ̀, ẹ máa rà ní iye tí wọ́n pè ní ₦880, àbí èyí tó ń tà tẹ́lẹ̀ ní ₦800 tẹ́lẹ̀, ẹ láǹfààní àti máa rà ní ₦1,000. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní ní ìgbà tí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọ̀hún tòun ti iléeṣẹ́ náà wọ́n wá nàka àléébù sí ìjọba wípé àwọn gan ni wọ́n pa ọ́. Wọ́n ní wípé ṣẹ́rí àwọn iléeṣẹ́ tí wọ́n ń ta ṣúgà, iléeṣẹ́ tí wọ́n ń kó fúláwà wọ Nàìjíríà, ilé iṣẹ́ tí wọ́n kó yíìsì wọ Nàìjíríà, tí àwọn ń ra àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́ wọn táwọn fi ń ṣe búrẹ́dì ọ̀hún tán. Wọ́n ní pé mẹ́ta péré ni lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní pé báwo lè jẹ́ pé ilé iṣẹ́ mẹ́ta péré ni wọ́n yóò fún ní ìwé ẹ̀rí láti máa kó àwọn nǹkan báyìí wọlé? Wọ́n ní pé torí èyí gan ló fà á tẹ́gbà àwọn ilé iṣẹ́ ọ̀hún wọ́n wá bẹ̀rẹ̀ sí máa fi owó lé iye tó ń ta yíìsì ọ̀hún pẹ̀lú ṣúgà àti fúláwà.
Shin wani irin mutum zai shiga
Wọ́n ní pé èyí gan ló fà á pé àwọn náà àwọn sì ti wá ọ̀bẹ̀ sí ìjọba, ṣùgbọ́n tí ìjọba kọ etí ikún sí ẹ̀bẹ̀ tàwọn. Wọ́n ní báyìí kò ní ṣe kò ṣàṣàì ṣe ju kí àwọn ṣe àfikún owó iye tí àwọn ń ta búrẹ́dì ọ̀hún lọ. Wọ́n ní wọ́n á rọ ọwọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti rí wípé wọ́n fún àwọn ilé iṣẹ́ míì ní ìwé ẹ̀rí láti ní agbára láti lè máa kó ṣúgà wọ orílẹ̀-èdè wa Nàìjíríà.
It took me 5 months to contact him and another 4 to persuade him to meet.
Lọ́wọ́ kan náà, àwọn tí ó jẹ́ ará ìlú nílẹ̀ wa ni wọ́n sọ wípé ṣe rí búrẹ́dì èyí tó tiẹ̀ ti wá wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n tó wá wọ́n gangan báyìí, wọ́n ní pé kò ń ṣe ohun tó dùn mọ́ àwọn nínú ara.
I eventually met Abu Sani deep in the forest. Kana cikin waɗanda suka ɗauka yara a Jangebe 'yan mata?
Wọ́n ní pé láàárọ̀ láàárọ̀ ojoojúmọ́ ni àwọn máa ń sábà ṣe tíì àti búrẹ́dì fún ọkọ pẹ̀lú ọmọ àwọn láti jẹ náà tó bá ń lọ síbi iṣẹ́.
Yara nawa kuka ɗauka? Mata nawa kuka ɗauka?
Wọ́n ní báyìí ńkọ́, owó pẹ̀lú owó tó tún gara yìí tó wọ oṣù òde lọ sókè, wọ́n ní pé báwọn làwọn ṣe fẹ́ ṣe é. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ tó ń sọ wípé ebi ò pàgbà fọwọ́rẹ́kẹ̀ lé, ó ṣeé ṣe kó ya mùrá báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà bí búrẹ́dì ti ṣe di ọ̀wọ́n gógó lórí àtẹ.
Tọ́ àwọn ìròyìn yẹn kò ní jù bẹ́ẹ̀ lọ fún tààkò yìí. Abala kejì ló kàn, eléyìí tá a ti jíròrò ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún wa nínú àwọn ìròyìn tá a ti kà yìí. A sì mọ̀ pé onílàákàyè lẹ́yìn náà, ẹ máa fòye gbé, ẹ sì máa kọ ìròyìn sọ́wọ́ ṣàlẹ̀ pẹ̀lú àwọn ìròyìn tẹ́ ẹ ti gbọ́ lónìí. Ní tí ìròyìn gbé ní o ń là wá sí kà sóde fún yín. Tèmi tí ń tòótọ́, anífẹ̀ẹ́ yín nítorí pé ẹ̀yin lè yan wà wá lè yan yín, bẹ́ẹ̀yàn jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ já òkè lọ́hùn, tá a bá ti dé, àwọn àlàyé ọ̀rọ̀ kan wà lórí ọ̀rọ̀ ààrẹ Buhari, lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí agbébọn eléyìí tí wọ́n ń dún mọ̀wúrú mọ̀wúrú. Àníṣe ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá níbi iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù jèrè.
This is one of the bandits who led the attack on the girls. It took me 5 months to contact him and another 4 to persuade him to meet. I eventually met Abu Sani deep in the forest. Kana cikin waɗanda suka ɗauka yara a Jangebe 'yan mata?
Kwarai, muna ciki.
Yara nawa kuka ɗauka? Mata nawa kuka ɗauka?
280.
Shin za ka iya gaya mana dalilin da ya sa kuka ɗauka 'yan matan nan?
Muka zo mu kuma da kaka ta yi ruwa suka yi sauƙi, aka fara turo muna jami'ai inda muke, sai muka ce to bari mu goda ma gwamnati. In ta shiga wannan lamarin matsala ake samu. Shi yasa muka zo Jangebe muka ɗauko 'yan makaranta, tunda sun hana mu mu wuce mu zo gida, dole mu ɓata mata rai. Muka zo muka ɗauko 'yan makarantar Jangebe.
To kai kana gani ɗaukan yara da basu san hawa basu san sauka ba daidai ne?
Eh to mu a bisa tsarin mu na ta'addanci shine hukuncin da ya dace da gwamnati, shi cancanta mu yi ma gwamnati ta gane kuskurenta. Don da bata tare mu ba da ba mu ɗauko su ba.
Shin wani irin mutum zai shiga ɗaki da yara 'yan mata suke kwance ya ɗauko su da daddare saboda matsala da yake da wani?
To bari yi maka wani misali wanda kila shi za ka yi fahimta da shi. Ka san an ce idan ka yi laifi ɗaya za a yi maka wani ɗigo ga zuciya. Idan ka ƙara wani za a yi maka ɗigo. Da haka da haka a ɗige ma zuciya ta zama baƙi ƙirin. To wanda ke irin waɗannan harkokin baya jin ya damu da duk irin abubuwan da ke faruwa saboda bushewar zuciya. Amma mu dai illa abin da zan ce muna ba su haƙuri. Amma mu ba mu ji wata damuwa da irin haka ne sam.
Tọ́ àkọ́kọ́ ní àfọyín fídíò yẹn wò ni. Ọmọkùnrin tí àwọn yẹn náà ń porúkọ ẹ̀ ní Sanni, kì í ṣe Sanni Sodiq o, Àbú Sanni ló kọ tiẹ̀, agbésùmọ̀mí lòun eléyìí, oníròyìn ni, agbésùmọ̀mí lélẹ́yìí tẹ̀ wò. Ó ṣàlàyé, agbébọn sì ló tún jẹ́. Ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ gan-an. Ó láwọn làwọn wà lára àwọn táwọn lọ́wọ́ sí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ tóbìnrin tó wà ní Jangebe nípínlẹ̀ Zamfara. Ìgbà tó níròyìn bá sọ̀rọ̀ nínú igbó tó wà, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó pọ̀ lórí bó ti jẹ́ pé ìjọba fúnra wọn ń jàǹfààní nínú ìmọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá ní kó tán, ẹ sọ fún mi bó ló ṣe fẹ́ tán. Nínú àlàyé ọ̀rọ̀ tó ṣe tí ròyìn náà sì fìdí ẹ̀ múlẹ̀, ó ló sọ pé kò lè tán. Ó láwọn fúnra lọ́ra àwọn ń jàǹfààní nínú ìwà táwọn ń hù, ìjọba fúnra ẹ̀ náà wọ́n ń jàǹfààní nínú ìmọ̀ ètò ààbò. Oníbò lẹ̀ ṣe wá fẹ́ kó tán? Ó nítorí pé kí ni owó, ó ní àìmọye owó náà san nígbà tó fẹ́ gba àwọn ọmọ wọ̀nyẹn sílẹ̀. Oníṣẹ́ àpò kálukú wọn ni wọ́n ti yọ ni. Ó ní ṣe bí inú owó orílẹ̀-èdè ni. Ó láwọn náà sì ti ní nǹkan kankan tí wọ́n yọ sọ́wọ́, yóò jẹ́ owó kan fáwọn náà. Wọn àdẹ̀ ní fẹ́ kírú ẹ̀ tó níta ni ò fẹ́ jẹun, ó níta ni ò fẹ́ pawó, ó ní wọn ní fẹ́ kírú ẹ̀ tán. Ó ní owó tán san fún gbígba àwọn ọmọ wọ̀nyẹn sílẹ̀, ó ní iye táwọn béèrè fún mílíọ̀nù lọ́nà 300 náírà, $300 million náírà ni wọ́n béèrè fúngbà náà. Wọ́n ní ṣùgbọ́n ìjọba padà san ₦60 million, ìyẹn 60 mílíọ̀nù náírà. Ó ní ṣùgbọ́n ṣé ẹ rò pé bóyá wọn ní jèrè ni? Ó ní wọ́n ti jèrè inú okòwò tó ń ṣe, olókoòwò ni. Àbúsán ní sọ̀rọ̀ gan ni o. Ó wá ní ṣùgbọ́n ó níbi tó dé dúró báyìí, ó láwọn tẹ̀wájú náà ni. Ẹ wá gbọ́ kinní kan, àwọn agbésùmọ̀mí kan náà ni wọ́n tún ṣe àkọlù sí ẹ̀gbàgbé jọ́kìnní àná tí wọ́n ṣe àkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn ààrẹ Buhari lásìkò tí wọ́n ṣe ọdún ìyẹn ti sálà. Ẹ ti gbàgbé, ṣe rántí? Ẹ dúró, kí làárẹ̀ sọ lórí ẹ̀? Ǹjẹ́ àwọn ìgbésẹ̀ kankan wà? Ìyẹn náà tún ti lọ́nu. Ẹ sì wá ní pé wọn à lọ́wọ́ mbẹ̀. Ẹ tún gbọ́, wọ́n tún dún mọ̀rúmọ̀rú pé ó tiẹ̀ ti wá tásìkò báyìí, kì í sọmọ Nàìjíríà nìkan làwọn fẹ́ pamọ́, kì í ṣe àwọn èèyàn nìkan làwọn fẹ́ ṣe sùtá mọ́, àwọn fẹ́ lọ bá ààrẹ Buhari fún rẹ̀ táwọn ó sì jí gbé. Ṣé ẹ rò pé ọ̀rọ̀ tán sọ igan wọ́n ti ń gbìyànjú ẹ̀ ṣáájú àsìkò yìí? Ṣé ẹ rò pé ibi tó ń lọ báyìí ṣé wọ́n ní padà rí ṣe bí? Nítorí pé ẹ má gbàgbé pé irú ẹ̀ wáyé lórílẹ̀‐èdè Afghanistan, wọ́n padà náwó gànjọba wọn bẹ̀, ààrẹ wọn sá kú, òun jápa. Ìgbà wo gangan gangan la fẹ́ bọ́ nínú eléyìí náà? Ìgbà wo ni o? Ẹ sọ fún mi. Orílẹ̀-èdè yìí a sì wá rò pé ẹ wo tí gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom sọ. Ó ní Sunday Igboho, ó ní Nnamdi Kanu, ó ní àmọ́ ṣe pọ́n sí ẹ̀ ní, ó ní wọ́n ń jà fẹ́tọ́ ní wípé irú nǹkan bí eléyìí ò yẹ kó tún máa túbọ̀ máa tẹ̀síwájú mọ́. Ṣùgbọ́n irọ́, ìjọba òríro, àwọn gan ni wọ́n tún tọpinpin. Àfìgbà tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán gbà mú, tán gbìyànjú àti lé e pé ó yá ní Benin Republic kan tiẹ̀ kó tó di pé ó ní tún kó yọ. Ẹ wá sọ fún mi, ẹ sọ fún mi, níbi tí ipò nǹkan lọ lọ́wọ́ báyìí, Ó ti ń forí sọta. Kàkà bẹ́ẹ̀ káàrẹ Buhari tó sọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n gbé ọ pé wọ́n fẹ́ gé orí rẹ̀. Kàkà kéèyàn tó sọ̀rọ̀ lọ́wọ́, Liberia tún yá àwọn ọlọ́mọ nínú ayé òòrùn wọn ń ṣàbí bọ́n kú báyè àwọn ọlọ́mọ. Ìwọ ti lélẹ́tò ààbò tiẹ̀, ọwọ́ ò lè bà ọ́. Kó máa yóò gba àwọn ọlọ́gbọ́n gbòòrò ayé. Ṣe rí tọ́rọ̀ bá kọjá ẹkún tó bá dé àwọn àsìkò kan, wọ́n ní ẹ̀rín lèèyàn fi rí. Mo wá fẹ́ mú ọ̀rọ̀ yẹn, mo fẹ́ jo mọ́ ọ̀rọ̀ ti Àmúsàn Tóbi, Tóbi Àmúsàn tóun náà wà láwọn tí wọ́n sáré fún orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tẹ́ kó gbígbó orókè. Ẹ sọ fún mi o, ọmọbìnrin yẹn gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin àṣẹ orílẹ̀-èdè Nàìjíríà sí ló ń bú sẹ́kún. Kó lè kọrin yẹn lọ nìkan, ó tún bú sẹ́kún láti inú ẹ̀jẹ̀, láti inú lọ́wọ́n. Ẹ bá wo fídíò yẹn, àmọ́ tá à ń sọ kí nìdí ó wo gbogbo ẹ̀ náà ni pé orílẹ̀-èdè tá à ń sojú náà rèé o, orílẹ̀-èdè tá à ń sojú náà rèé o. Èyí ga o.
Ó dà bẹ́ẹ̀ yẹ kẹ́ ọ̀ kù iṣẹ́. Lápá ibi tí àwọn tí ó jẹ́ àgbésùnmọ̀mí ti ṣe dúnkokò mọ́ ààrẹ Buhari, tó jẹ́ pé láìpẹ́ tí àwọn yẹn ṣe ìdúnkokò tán ní ààrẹ Muhammadu Buhari mọ̀ wípé òun fẹ́ tẹkọ̀ létí gbéra. Ó sì jẹ́ wípé àkókò tí àwọn atiláwí yìí bá ti dúnkokò mọ́ ààrẹ Buhari gan ni bàbá máa ń fò lókè lọ sí ìlú míì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ìgbà tí ọdún iléyà ń bọ̀ táwọn yẹn tó ń ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn ààrẹ, ààrẹ tún tẹkọ̀ létí náà ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, bàbá tún ti tẹkọ̀ létí. Nínú ìròyìn tí Bẹ̀m̀bẹ̀kẹ́ kà fún wa yìí, ó ní wípé bàbá nípò nǹkan lọ kọ́ wọn nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Àhá, ẹ rí pé ètò ààbò ilẹ̀ Nàìjíríà dà gan-an ni. Kódà kò sẹ́yìn ẹnikẹ́ni ò tiẹ̀ kú mọ́. Ẹ̀fọn gan-an ó wà láyé àti láàyè ni. Ẹni tí wọ́n kódà wọn ò jẹ́ nìkan kan gbé mọ́. Gbogbo ìta kan sọ yẹn, ìgbọ́dọ̀ àkọsán làkọ̀tẹ̀ ń pa fún yín látijọ́ yìí. Ààrẹ Buhari fẹ́ lọ kọ́ àwọn èèyàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò.
Wọ́n fẹ́ lọ dá wọn lẹ́kọ̀ọ́.
Bàbá gba PhD nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò.
Nínú agodo gúdú.
Nígbà tí àwa wà nílẹ̀ Nàìjíríà tó jẹ́ wípé ìjínigbé lọ́tún, ìjínigbé lósì, tó bá fèèyàn lẹ̀ nísinsìnyí lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn nǹkan tó lọ jẹ́ àwọn nǹkan gbé. Ààrẹ Buhari ò sì rí nǹkan kan sọ sí. Wọ́n ní máa gé orí bàbá, bàbá ò jáde kó sọ nǹkan kan. Ṣé kò èyí túmọ̀ sí wípé nǹkan kan ń bẹ lábẹ́ aṣọ tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà etí ìwádìí sí ààrí bẹ́ẹ̀ àti ẹ̀mọ́ padà rárá ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ àwọn àṣírí ó yẹ kó yẹ pé tẹ́ pé àwa gan tájọ́ mọ́ gbé ọmọ Nàìjíríà tẹ́ pé àmọ́ ó ń bẹ lọ́wọ́ àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tàbí ká pé ó wà lọ́wọ́ ilé iṣẹ́ ìjọba àti àwọn tí ó jẹ́ àwọn agbébọn yìí, ó tó ṣe pé àwọn ṣetán láti kọlu ìjọba. Tẹ̀bátẹ̀bá gbàgbé, lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn agbésùmọ̀mí àbí Fúlàní kan bá ṣe ìkọlù sẹ́nikẹ́ni, ìjọba kì í sábà gbé ìgbésẹ̀ kan, ọkàn máa wá ọmọ afẹnu sọ̀rọ̀ bla bla blo blo blo, lẹ́yìn yẹn wọ́n á tì í bẹ́ẹ̀ pa, lẹ́yìn yẹn ànígbọ̀n kankan mọ́. Ṣùgbọ́n kó tó pé àwọn máa wá ṣe ìkọlù sí ìjọba ń sìn, ó ti túmọ̀ sí wípé nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin wọn ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, ìgbà tí ààrẹ ya gbọ́, bàbá ń bàbá wọ́n ya kẹ́rù, wọ́n di gbá, wọ́n dàgbọ̀n, ó di ilẹ̀ òkèrè. Bí a bá ju bọ́ǹbù fún wa ni wípé àwọn ń lọ, àwọn fẹ́ lọ kọ́ wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ìyẹn mo fẹ́ ní heart attack àti hypertension láwọn apá àbìkan tó pé èmi ò gbọ́ nílé ayé tèmi. Ó dàbí kọ́ ni pé Super Eagles, kó ṣe Super Eagles tẹ́ pé àwọn ọmọ agbábọ́ọ̀lù ẹ̀ wọn ò ṣe dáadáa, àbí kó ṣe kọ̀ọ̀kan tẹ́ pé àwọn agbábọ́ọ̀lù ẹ̀ ò ṣe dáadáa, ó wá ní pé ẹ máa bọ̀, máa bọ̀ ń bí, a nílò ẹ̀ ń bí níbo. Àfi tí àwọn ikọ̀ ẹ bá ṣe dáadáa ló máa tó ní pé yá máa bọ̀. Ìyẹn gan ló máa tó gbóríyìn fún ẹ. Lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ààbò ti mẹ́ẹ̀ pátápátá pátápátá nílẹ̀ Nàìjíríà. Ó dà, ẹ jẹ́ kí mo fẹ́ wọ ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ pé Samuel Ortom sọ. Bàbá sọ ọ̀rọ̀, bàbá ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tó jẹ́ pé tó bá sọ tán, níṣẹ́ náà kan máa tún gbẹ́nu abẹ́nu àtẹ́lù ẹ, ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ọ̀rọ̀ burúkú ni, kò ronú kó tó sọ̀rọ̀. Àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò kan máa tún sọ tiwọn nísìnyí kan. Bàbá ti sọ̀rọ̀ míì, ó ní pé ṣe rí gbogbo àwọn tí ó jẹ́ Sunday Igboho, àwọn tó jẹ́ Nnamdi Kanu, gbogbo wọn kàn ń jà fún ẹ̀. Gbogbo àwọn atájọ́ ọmọ ìlú, àwọn atájọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ pẹ̀tọ́ ló ń jà fún.
Àmọ́ tá ń fẹ́ sọ̀rọ̀, ó dáa, tó bá jiyàn kan pé tó bá pe àwọn tó jẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá, àwọn ìgbà míì àwọn ẹgbẹ́ òtẹ̀ ní gbé call, òtẹ̀ ní gbé text. Ọ̀pọ̀lọpọ̀ ní àárín kànú ìròyìn tó jẹ́ pé ó ń bani lọ́kàn jẹ́. Kí láwọn náà fẹ́ ṣe? Kí ni wọ́n fẹ́ ṣe nígbà táwọn náà sọ pé àwọn ò ní ìbọn táwọn lè fi kojú àwọn àtìláàwí? Kí ló fẹ́ ṣe? Wọ́n ṣẹ̀bi wọn. Ẹ jẹ́ kí a tún wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú aré ìdárayá, níbi tó sọ pé arábìnrin kan tá a mọ̀ sí Tóbi Amúsàn ti gbé, ó ti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n pegedé nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú aré ìdárayá. Kí a má parọ́ fúnra wa, lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú aré ìdárayá ó ti fà sẹ́yìn gidigidi gan ni. Kí nìdí? Ìdí ni wípé gbogbo wa la mọ̀ wípé ọ̀rọ̀ àjẹbánu pọ̀ gan, ní ìtò fàdé wípé ṣé bí àwọn tó jẹ́ ọ̀gá àgbà nínú àjọ tó ní ṣe pẹ̀lú aré ìdárayá, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ò fi ọkàn sí àwọn aré yìí lẹ́yìn ẹ̀rọ tó ní ṣe pẹ̀lú bí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Tẹ̀ bá gbàgbà wọn Super Falcon gan, ó ṣe ó dìgbà kan tẹ́ wọ́n sọ pé àwọn ò lọ ṣe training mọ́, tẹ́ pé wọn ò sanwó fún àwọn. Etí wo mélòó ló ń bá yàn gbọ́? Àfìgbà tí ààrẹ Buhari ṣe wàá fi ọwọ́ síwèé. Ṣé ó yẹ kí wọ́n sọ fún ààrẹ Buhari kó tó fọwọ́ sí, kó tó mọ̀ kó yẹ kó ń fọwọ́ síwèé? Arábìnrin tó ń sunkún yìí, tẹ́ bá máa wádìí ẹ̀ lọ, wádìí ẹ̀ bọ̀, ó ṣe é ṣe kó jẹ́ wípé òun fún ara rẹ̀ ló gbéra débi tó dé yẹn. Ó ṣe kó jẹ́ pé gbogbo akitiyan ara tirẹ̀ gan ló gbé sún ipò tó dé yẹn, tó jẹ́ wípé ó wá ń sun ẹkún. Àwọn kò ṣe orílẹ̀-èdè tẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà, Nàìjíríà náà ṣé kí tábà ní ká máa mẹ́nu bọ̀ ọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yìí, mo rò bóyá àkókò, gbogbo àkókò pátápátá la máa lò tán. Àmọ́ torí àkókò wa, ẹ jẹ́ á máa ṣẹ́nu lápá mi náà.
Lápá bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kinní kan ó ń kọ mí lóminú. Orílẹ̀-èdè Liberia, wọ́n kó àmójúbà o. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n lórí àgbàlagbà ń títì, ó ní ó fún ọ lámọ̀ràn.
Liberia ni bàbá lọ àbí? Bàbá máa lọ kọ́ wọn dáadáa.
Wọ́n ní òwe Yorùbá kan sọ pé orí àgbàlagbà ń títì, ó ní kó fún ọ lámọ̀ràn. Sọ fún mi, ṣé o mọ̀ bóyá dèdè ló ṣe dàgbà? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ àwọn ará Liberia. Mo kì í lọ́hùn o, ẹgbẹ̀lẹ́ ẹgbẹ́ àmójúbà ní sọ́jú bẹ́ẹ̀ lọ, kó máa yé gbogbo àwọn ńlá káyé gbòòrò ayé. Ẹ jẹ́ ká máa ṣẹ́dúró níbi tí a bá dé yìí. Wọ́n tí kọ́ lè yí ẹ kó ìròyìn sọ́wọ́ ṣàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ẹ jẹ́ ká máa tẹ́ ẹ ní lọ́kàn. Ọ̀rọ̀ rẹ o, ó ti wá ó ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi àwọn ẹ̀gbẹ́ tí ń lọ ń sáré bọ́n ṣe gba ìwé ìlú ilẹ̀ òkèèrè tán sàkúò. Àwa báyìí náà ṣèré, àwa wà lọ́wọ́ Ọlọ́run o. Ó bá wà ní òfin Ọlọ́run, ẹ bó ti mọ̀ kó wà nú ẹ̀, àwa náà ó gbé iṣẹ́ wa yìí pé gbogbo ẹ̀ bí àṣà Gbẹ́ngà Adébóyè, àwa náà ó dókè òkun, àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ UK láṣẹ Èdùmàrè. Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run o, kò ní jẹ́ kí tí a náà gbé akitiyan kó lè da òun làwa náà sì ń sà. Olówó wa ní jẹ́ kí ó jẹ́ ibi ńlá wo fi gbà o, ẹ̀yin náà ní fi mi gbà á lọ́ọ̀dẹ́ kó wá. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì làwọn kan ń pè mí lónìí lónìí. Ẹ ti wò wá, ẹ sì ti gbọ́ wá lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ wò ó, fúnra rẹ̀ gan ló gbómi ìyà kaná o, fúnra rẹ̀ gan ló gbómi ìyà kaná. Ọkọ tó yọ̀ṣẹ́ lu ìyàwó rẹ̀ tó jẹ́ sójà, fúnra rẹ̀ gan ló gbómi ìyà kaná. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ jẹ́ á máa fèyí ṣe lọ fún tòní tígbà tí ìgbà míì tá tún máa fi eré tòun tayọ̀ tàlàáfíà pàdé. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.